Aláròye máa wí o.
Nafiu tó ń pera ẹ̀ lálága ADC yìí máa géka àbámọ̀ jẹ gbẹ̀yìn ni o, Kwankwaso ló sọ bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Kánò tẹ́lẹ̀, Sẹ́nitọ́ Rabiu Musa Kwankwaso, ti kìlọ̀ gidi fún Nafiu Bala Gombe tó ń pe ara ẹ̀ ní alága ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC) pé bí kò bá lọ́ọ́ jáwọ́ nínú ìwà pálapàla náà, ó máa kábàámọ̀ nígbẹ̀yìn ohun gbogbo ni. Ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ keje oṣù kẹrin ọdún 2026 ní Kwankwaso sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀ ní èdè Haúsá pé bí Nafiu Bala Gombe bá fi tiẹ̀ kó bá ẹgbẹ́ òṣèlú ADC tó sì jẹ́ kí àjọ elétò ìdìbò ìyẹn INEC àti ilé-ẹjọ́ gbégi dínà fún ẹgbẹ́ òṣèlú ADC láti má ṣe kópa tó jọjú nínú ètò ìdìbò lọ́dún 2027, ó ní ohun tó máa ṣẹlẹ̀ sí ọkùnrin náà kò ní í dáa. Ó wáá rọ Nafiu Bala Gombe pé ó ṣe pàtàkì púpọ̀ fáwọn táwọn jẹ́ ojúlówó ọmọ ẹgbẹ́ òṣèlú náà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara àwọn káwọn bá lè lu àlùyọ lásìkò ìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Nafiu Bala Gombe gbọ́dọ̀ mọ̀ dájúdájú pé ìfọwọ́sowọ́pọ̀ gidi láàrin àwa tá a jẹ́ olóṣèlú ọmọ ẹgbẹ́ ojúlówó ADC ló ṣe pàtàkì lásìkò yìí. Ẹgbẹ́ òṣèlú táwọn kan fojú tẹ́ńbẹ́lú pé kò já mọ́ nǹkan kan ló fẹ́ẹ́ padà di igi àràbà báyìí. Àìmọye àwọn aráàlú ni wọ́n ti lọ́ọ́ forúkọ sílẹ̀ pé àwọn fẹ́ẹ́ di ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Ọ̀pọ̀ àwọn olóṣèlú jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí ni wọ́n sì ti fìfẹ́ hàn pé àwọn náà fẹ́ẹ́ wàá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà láti lè gbàjọba lọ́wọ́ àwọn ẹgbẹ́ All Progressives Congress (APC) tí wọ́n ń ṣèjọba orílẹ̀‐èdè yìí lọ́wọ́. Ṣùgbọ́n bí Nafiu Bala Gombe bá lóun fẹ́ẹ́ ba ẹgbẹ́ òṣèlú náà jẹ́ mọ́ wa lọ́wọ́, á rí ìbínú ẹgbẹ́ òṣèlú náà o, á rí ìbínú àwọn aráàlú, á sì rí ìbínú ọmọ Nàìjíríà tí wọ́n fẹ́ kí agbára òṣèlú pààrọ̀ ọwọ́ lọ́dún 2027. Kẹ́ ẹ sì máa wò ó, gbogbo ọ̀nà tó bófin mu ni mo fẹ́ẹ́ gbà láti bá a sọ̀rọ̀ nípa ìgbésẹ̀ rẹ̀ yìí, ṣùgbọ́n ṣe ni kò yọjú síbi ìpàdé pàtàkì kan tí mo pè é sí láìpẹ́ yìí. Àwọn kan tiẹ̀ ti wá sọ fún mi ṣáájú pé kò ní í wá síbi ìpàdé pàtàkì náà, ṣùgbọ́n bí kò ṣe wá síbi ìpàdé ọ̀hún jẹ́ ohun tó bí mi nínú gidi, nítorí pé èmi lérò pé wọ́n ń parọ́ mọ́ ọ tẹ́lẹ̀ ni, àfi ìgbà tó wáá fi ara rẹ̀ hàn. Sẹ́nitọ́ Musa Kwankwaso ní ohun tí Nafiu Bala Gombe ń ṣe yìí lè ṣe àkóbá gidi fún ẹgbẹ́ òṣèlú ADC àti Nàìjíríà lápapọ̀, nítorí yóò fún ẹgbẹ́ òṣèlú APC láàyè láti ṣohun tó bá wù wọ́n láì jẹ́ pé wọ́n ní alátakò gidi tó máa gbéná wojú wọn lásìkò ìbò ọdún 2027. Kì í ṣe irú ohun tí Nafiu Bala Gombe ń ṣe yìí la nílò nírú àsìkò yìí. Béèyàn bá máa jẹ́ òṣàká, kó jẹ́ òṣàká, bó bá máa jẹ́ òṣoko, kó jẹ́ òṣoko. Ọ̀ṣàká ńṣoko kò yẹ ọmọlúàbí rárá. Kwankwaso ló ń sọ̀rọ̀ báyìí. Ẹ ó rántí pé Nafiu Bala yìí ló wọ́ ẹgbẹ́ òṣèlú ADC lọ ilé-ẹjọ́ láti tako bí olórí ilé-ìgbìmọ̀ asòfin àgbà nígbà kan, Sẹ́nitọ́ David Mark, ṣe wà nípò alága ẹgbẹ́ náà, nígbà tí òun Nafiu tóun jẹ́ igbákejì alága sì lẹ́tọ̀ọ́ sí ipò alága ẹgbẹ́ níwọ̀n ìgbà tí ẹni tó jẹ́ alága tẹ́lẹ̀ ti kọ̀wé fipò sílẹ̀. Àmọ́ àwọn àgbààgbà ẹgbẹ́ sọ pé irọ́ ni Nafiu ń pa, nítorí òun àti alága àná ni wọ́n jọ kọ̀wé fipò sílẹ̀, àti pé ó wà níbi ìpàdé àkànṣe kan tí wọ́n ti yan David Mark sípò alága ẹgbẹ́ tí wọ́n sì yan Arẹ́gbẹ́ṣọlá ṣèkejì rẹ̀. Ní báyìí ṣá, ilé-ẹjọ́ ti pàṣẹ pé kí David Mark sì jáwọ́ nínú pípe ara rẹ̀ ní alága náà títí tí ẹjọ́ yóò fi parí, tí ìdájọ́ yóò sì wáyé lórí ẹjọ́ tí wọ́n pè ọ̀hún. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.